A kú dédé àsìkò yìí o, ẹ̀yin olólùfẹ́ wa. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Eré tuntun la tún gbé wá sójú móhùnmáwòrán yín tó ń bọ̀ lọ́nà, Èso Mi, My Fruit, produced by Kúnlé Omiṣore and directed by Ṣẹ́gun Ògúngbè. Ẹ tẹ subscribe button tó wà l'under fídíò yìí kẹ́ ẹ lè rí eré yìí wò tá a bá ti gbé e jáde. Àǹfààní tó wà pẹ̀lú kẹ́ ẹ tẹ subscribe button yìí pọ̀ gan, nítorí pé ẹ ó jẹ́ ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ wo eré yìí tí a bá ti gbé e jáde. Eré yìí gbayì, ó gbẹ̀yẹ, ó kọ́ wa ní àṣà àti ìmọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú. Ẹ tẹ subscribe button tó wà l'under fídíò yìí kẹ́ ẹ lè máa gbádùn wa lọ́lọ́kan òjọ̀kan. A máa gbé oríṣiríṣi eré wá fún yín láti fún yín wò tí ẹ bá ti tẹ subscribe button under fídíò yìí. Subscribe button tí ẹ bá tẹ̀ yìí ni a ó fi tètè mọ ìgbà tí a ó gbé eré yìí jáde, kí ẹ lè wo itú ribiribi tí Bímbọ́ Oshin pa nínú eré yìí
àti àwọn òṣèré jàǹkànjàǹkàn tó kù bíi Habeeb Alágbe, Péjú Johnson, Ìrètí Ọ̀sáyẹmí, C Bugatti and my name is Ọlájùmọ̀kẹ́ Kíkẹ́lọmọ Adéyẹmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ẹni tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ láti wo channel wa, ẹ tẹ subscribe button tí ó wà l'under fídíò yìí láti lè máa rí àwọn eré ọlọ́kan-ò-jọ̀kan tí a ó máa mú wá sí ojú móhùnmáwòrán yín. Bẹ́ẹ̀ ni òdú ni wá, a kì í ṣàìmọ̀ fólóko. Ká ti máa múnú aráalé dùn, òun gangan ló jẹ wá ní kókó. Ẹ tẹ subscribe button sí abẹ́ channel yìí, Èso Mi, Èso Mi, tó bá ti jáde kí ẹ lè bá a tètè rí wò. Ẹ ṣé.